Ṣé fẹ́ làákè? Ẹ fẹ́ làákè? Ṣé fẹ́ làákè? Ṣé fẹ́ làákè?
Làkínbo.
Mo rò pé ẹ fẹ́ làákè ni.
Oh yes. Ẹ̀ ń wo ẹ̀gbẹ́ mi àbí? Ẹ̀ ń wojú yẹn. Ó pọ̀. Okay now. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti ń wò wá, Bembeyeke TV náà lẹ́ ń wò. Pẹ̀lú mi, mo lálejò. Mo sáré mú wọn mọ́lẹ̀ ní o. Kò jẹ́ pé ẹ mọ̀ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìràwọ̀ star, star lẹ́ ń wò yìí tẹ́ bá mọ̀. Ẹ bá mi káwọn tó wò yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ ṣé o. Ẹ kí n lò bí language àwọn bàbá wa, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní dí o.
Àmín.
Ẹ ṣé.
Àmín. Ṣáké wà.
Aké. Ṣé fẹ́ làákè? Ẹ fẹ́ làákè? Ṣé fẹ́ làákè? Ṣé fẹ́ làákè?
Làkínbo.
Mo rò pé ẹ fẹ́ làákè ni.
Okay now. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ fún wọn ní òun yẹn bẹ́ẹ̀ ṣe máa ń fún wọn. Àdìsá Onítasí, executive.
Ẹ ṣe ká ké wọlé. Adẹ̀lẹ̀ lè ké wọ bí o.
Wọ́n lè ké wọ bí.
Àdúgbò kan lábẹ́òkúta ni. Aké ni wọ́n pè bẹ́ẹ̀. Ó popular dáadáa lábẹ́òkúta. Pé téèyàn bá fẹ́ pè, tó bá mọ bó ṣe máa pè. Wá pé ẹ jọ, ṣé ká ké wọlé? Àwọn èèyàn náà gbà á, ẹ lè, ó jọ pé kéèyàn máa sọ pé ṣé kí n sunkún. So ìyẹn ni. Ẹ káàsán.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní, ẹ wo, sọ̀rọ̀sọ̀rọ̀ agbóhùnsáfẹ́fẹ́ làwọn mọ̀ yín sí. Pé báwo ló ṣe wá jẹ́, ìgbà wo lẹ di adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú? Ẹ gbọ́.
Ẹ̀yẹn ti wà lára tẹ́lẹ̀. Àwọn tó bá mọ̀ mí dáadáa, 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 gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí gẹ́gẹ́ bí adarí ayẹyẹ, MC.
MC.
So àwọn tó bá ti rí mi dáadáa ní stage, wọ́n ti mọ ohun tí mo lè ṣe. Pé, ah, he's a very funny person o. Ah, bẹ́ẹ̀, ah, kìíní bẹ́ẹ̀, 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 Musiliu ah, so wọ́n ti, so lára àwọn ohun tí Ọlọ́run tún ní, tún fún wa, òun náà ló tún jẹ jáde yẹn. Léyìí tó jẹ́ pé àmọ́ bí tó, àmọ́ ohun tó tún sì lè jáde. Ẹ bẹ́ẹ̀ ni, ohun tó bá wà nínú, bọ́lá bá ṣe ń filẹ̀, bí ìgbà tó bá ṣe ń drop ẹ̀ fún yàn ló máa máa lò. Ibi tó drop ẹ̀ dé sí nìyẹn. So ìmíì tún sì wà tó tún lè jáde.
tó tún sì Tó tún lè jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dà, ṣé ẹ lé ẹnìkan tó yẹ pé ẹ lọ dìídì kọ́ lọ́dọ̀ ẹni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ bá ṣe ń ṣàwàdà kó tó di pé ẹ bẹ̀rẹ̀?
Ṣọ́ńkọ́ yẹn, ṣọ́ńkọ́ àwàdà.
Àwọn míì máa ń sọ pé àwọn kọ́.
Wọ́n ń kọ́ṣẹ́ àwàdà.
Àwọn míì wà tá a bá lọ interview wọn, wá ní àwọn kọ́ lọ́dọ̀ ọ̀gá àwọn.
Ah, èmi ò kọ́ o, èmi ò kọ́ o. Àtọ̀ eré, Àtọ̀ eré sísá la fi bí ẹṣin o.
Abínibí ni.
Àtọ̀ ìjà jíjà ni wọ́n fi bí ìjàkùmọ̀ o. Kékeré tó ti bọ́mọ màálù lẹ̀ ló ti jọmọ ewúrẹ́ lọ. So mi ò kọ́. So àwọn tó bí mi ò lè jókòó tí hàn kó má rẹ́rìn. Ẹ̀gbá ni wá àti ìyá ẹ bẹ́ẹ̀ ni, àbímọ ni, àjẹbí ni.
Àbímọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tá bá ní a wò ó dáadáa, àwọn kan ní, àwọn èèyàn ló ṣẹ̀ṣẹ̀ wá rí yín tó ń sọ pé ó ti popular báyìí o, ó ti ṣe báyìí o. Ó ti tọ́dún mélòó báyìí tí ẹ ti wà níṣẹ́? Torí àwọn kan sọ pé, ah, Pé ó ṣẹ̀ṣẹ̀ dé ni.
ó ṣẹ̀ṣẹ̀ dé. Àwọn tó mọ̀ mí mọ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ dé. Àṣà àwọn boys alágbànàkì. Ó ti pẹ́ ń gbó. Èyí tó jáde tí wọ́n rí ní táwọn èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rí skit yẹn àbí? Ẹ̀lú àwọn èèyàn lè jẹ́ ká pọ̀lọpọ̀ àpọ̀ ní broadcast industry, ní abala ti ìgbóhùnsáfẹ́fẹ́ yẹn. Àwọn tó bá lè má rí méjèèjì tó ọ̀pọ̀lọpọ̀ kì í sábà lè, àwọn kan mọ ọmọ mi as Abẹ́bẹ́ Musiliu as a broadcaster.
Bẹ́ẹ̀ni.
Pé lè yà
Ọ̀tọ̀ ní Àdìsá Onítasí,
Àdìsá Onítasí, àwọn èèyàn kan ṣẹ̀ rí yẹn, bá Àdìsá Onítasí, wọn mọ ibi tó ti ń bọ̀. So ó ti as a broadcaster over 2 decades.
Nínú àwọn comedy skit yín, a rí wípé bí kẹ́ mọ́ jánu ní sá. Èmi executive Onítasí kí
Máa jẹ́ kó gbà. Máa jẹ́ kó mọ̀.
Àwọn kan ní kí ló
Àwọn ọ̀gá rẹ̀ dá mi mọ̀. Àrè ojú ẹ̀ máa bò.
Kí ló bí?
Ló bá bá rí. Tó ṣẹlẹ̀ ni pé àwọn tó bá jọmọ Ẹ̀gbá, kíní yẹn rí pé àwọn ọmọ Ẹ̀gbá máa ń rí pé, ah, ọbọ̀ yìí, ìṣe tó wọ́pọ̀ láàárín àwọn Àwọn taxi ìgboro, àwọn bàbá wọn ní taxi ìgboro, wọ́n jẹ́ aláwàdà. Ẹgbẹ́ ò lè wọ taxi, tó bá wọ taxi ẹlòmíì á kàn máa bẹ́ẹ̀ rojọ́ ni lájàre ọmọ mi ẹ̀rí ń lù dà tó yẹ kí lù rí bá tẹ́lá ní àbàbà ẹ̀ kọ́ bá kọlù yìí kọ́ á ṣe kọlù mi èso Olúwa rẹ̀ kí ní wà àdéhùn kọ́ bá kọlù wọn náà ẹgbẹ́ Wọ́n ṣe yẹn, wọ́n ṣe yẹn.
Kò sí tí ó ṣẹlẹ̀.
So kìíní yẹn ṣé wọ́n ní ìwà ni mo kàn wọ́n pé ṣé yìí ọ̀pọ̀lọpọ̀ ò rí mọ́ wọn o. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wọn fi síta. So
Àwọn kan wá ní kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe comedy skit yẹn tó kéèyàn má kẹ́kọ̀ọ́ mbẹ́. Ṣé ti tàwọn eléyìí tí òun yóò lu òfin gẹ́gẹ́ bí driver ni? Ṣé ti eléyìí tí èèyàn ní sọ pé èèyàn sọ pé òun lè gbé èèyàn méjì síwájú, ẹ ti ṣe irú ẹ̀ káàrí oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ Pé Tẹ́kọ̀ọ́ tún yọ mẹ́.
Tẹ́kọ̀ọ́ yọ.
Ẹni tó fà yẹn ni pé as a broadcast journalist, àwọn ẹ̀kọ́ tá a ti ní ní broadcast industry. So as a certified broadcaster, so ẹ ò kàn gbọ́dọ̀ bọ́ sójú móhùnmáwòrán àbò kàn bọ́ sí kó kàn bọ́ sí rédíò kó kàn máa kàn deliver ṣá.
Tó kàn sáà ṣe nǹkan kan ṣáà.
Ó kàn lè ṣe ṣá. Kí ni ìdí tó fi ṣe? Kí ni reason? So what's the content all about? So kí ló fẹ́ kí n wò ó fún? O fẹ́ gbà àsìkò mi kí n wò ẹ́ fún bí ìṣẹ́jú 15, kí n wò ẹ́ fún bí ìṣẹ́jú 5, kí n wá wò ẹ́ tọ́jú àpé kí ni gbogbo ilé nǹkan kan gbọ́dọ̀ ẹ máa rẹ́rìn o, bẹ́ẹ̀ máa kẹ́kọ̀ọ́ pé òótọ́ dẹ̀ ni o.
Ọgbọ́n máa yọ
Ẹ sọ nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Èmi ò kàn lè ṣe pé torí ẹ fẹ́ rẹ́rìn, àmì kàn lè ṣe nǹkan pé torí pé ẹ fẹ́ rẹ́rìn. Irọ́, irọ́, irọ́. Bó ṣe rẹ́rìn yẹn, o gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni bó ṣe train àwa nìyẹn. Ó yàtọ̀ sí pé kéèyàn kan àwọn training àti ní in the past. So la wò pé òkè ká tún jẹ́ kí yẹn yọ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́.
Ẹ lájọ ẹ ti wá bẹ̀rẹ̀ báyìí, ṣe ló kàn ń dùn yìn, kò sí ṣòro rí ẹ̀rí pẹ̀lú ìjà rí?
Orígun mẹ́rẹ̀ẹ̀rin ṣúgà náà adùn ni. Bẹ́ẹ̀ ni, kò sí tó èèyàn fẹ́ ṣe tó bá ti wo ìṣòro àbí ìpèníjà inú ẹ̀, ò ní ṣe. Kò sọ kò ṣe ní wá, ta ló fẹ́ fi tiẹ̀ jọ?
Ṣé lè sọ kan tó jẹ́ má ní gbàgbé?
Tó jẹ́ pèníjà?
Tẹ́ lè gbàgbé.
Àìmọye gbóná la bóyá ìwà yẹn àti fẹ́ lọ shoot ní tọ́jẹ̀ ká shoot táwọn ọmọ tábò wà tọ́niláyé a máa sanwó. Sanwó kẹ̀ lórí skit tá a fẹ́ fi káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ká tún tọ́ yarí gan. Àti fẹ́ shoot ní tó jòdé láà lè shoot. So mélòó léèyàn fẹ́ kà bó ò lè wò yẹn ò ní kó má tún lọ́jọ́ kejì.
Mi ò ní kéèyàn má lọ.
Àwa lọ nà wà lọ.
Àwọn ọ̀dọ́ wa wọ́n pọ̀ dáadáa, àwọn ọ̀dọ́ bí irú tèmi báyìí, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ míì wọ́n tiẹ̀ fẹ́ jìyà kí wọ́n tó jọrọ̀. Wọ́n rò pé káwọn fẹ́ bọ́ bẹ́ẹ̀ káwọn sì Káwọn sì bẹ̀rẹ̀ sí
Ò ṣe ní jìyà. Ò ṣe ní jìyà. Ibo ló ti kà tán tiẹ̀? Ẹ tó bá jẹ́ Christian, lọ sínú Bíbélì ẹ̀ dáadáa, kò sọ fún ẹ pé ṣe ló kàn dùn fún Jésù látàárọ̀ dalẹ́. Tó bá jẹ́ Muslim, lọ sínú Àlùkùránì ẹ, kò sọ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé látàárọ̀ tó ti bí lọ́jọ́ ayé ó gbádùn ní kò sí pèníjà. Ibo ló ti rí tẹ? Tó bá jó níṣẹ̀ṣe, wọ́n á kí ifá fún ẹ débẹ̀. Kò sí bẹ́ẹ̀ ni kò sọ fún ẹ pọ́nrún mi là ó bàbá gbọ́n mi kún bó ṣe ń bọ̀ o láti kọ́lé ọ̀run bọ̀ wá sí kọ́lé ayé, ṣe ló ń yà, ló ń jẹun, ló ń dùn, ló ń wọṣọ. Wọ́n á sọ fún ẹ kó pàdé àwọn nǹkan kan. So kìbìlì ta ló fẹ́ fi tiẹ̀ jọ?
Ó dà.
Kò sọ fún.
Láti gbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, ọjọ́ wo ló jẹ́ má ní gbàgbé tí ẹ̀ lè gbàgbé láyé tẹ́ kó dùn mọ́ yín nínú?
Ó dùn náà ni jẹ́ táwọn èèyàn ti ń wò, kò sígbà tí inú mi ò dùn tí n bá ti lè ṣe, táwọn èèyàn bá ti wò, ah bẹ́ẹ̀ tẹ́yàn kan bá ti lè sọ, ah ó pa mí lẹ́rìn o, mo ti wá kò.
Ẹ ti pọ̀.
I'm fulfilled, I'm okay.
Ó dà, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ Musiliu lórúkọ mi, Àdìsá onítaxi.
Àdìsá onítaxi Ẹ̀gbá, Àdìsá ó yàrá. Ok, ẹ bá wa sojú òpó ayélujára yín fáwọn èèyàn. Àmọ́ pé wọ́n mọ̀, ṣùgbọ́n ẹ tún bá wa tún sọ.
Lórí YouTube wa, gbogbo àwọn iṣẹ́ wa wà ńbẹ̀. Kán lọ wo Alágbẹ̀dẹ Ohùn TV, Alágbẹ̀dẹ Ohùn TV. Lórí Instagram, bàbá Bẹ̀bẹ̀ Musiliu_Àdìsá onítaxi. Lórí kí ló tó kù tẹ́ ló yẹn náà?
TikTok.
TikTok, Àdìsá onítaxi. Lórí Facebook, Àdìsá onítaxi. Wọn á rí gbogbo iṣẹ́ wa.
Wọ́n á rí gbogbo iṣẹ́ yín bẹ́ẹ̀. Ọ̀dà, ẹ ṣeun. Ẹ ti sọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ tún bá wa tún sọ, ẹ máa ń ṣe MC dáadáa.
Ọ̀ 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 ọ̀.
Nírọ̀rùn ìrọ̀rùn lọ́ba dé.
Iṣẹ́ wa gangan nìyẹn.
Iṣẹ́ yìí.
Iṣẹ́ gangan nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí.
Ohun téèyàn bá kàn ṣe, kó má relent.
Ó máa da. Kò sí nǹkan tó fẹ́ da tí ò ní kọ́kọ́ mú àwọn nǹkan kan wá. Má padà, àwọn nǹkan tó wá yẹn fẹ́ lé ẹ padà ni. So tó o bá ti padà, ó máa dé next level, wà á dé pẹ̀lẹ́ tó kàn. Má padà.
Ó dà, ẹ ṣé gan ni, ẹ já máa yọ̀ǹda yín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ó yẹ subscribe síbẹ̀ ṣé wo yẹn, ẹ tẹ notification bell, ẹ comment, ẹ wá share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kó mọ̀ pé ó ń dùn yùngbàyùngbà lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ọ́ bá ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní báyìí, òun ni ẹ máa wò.